A kí gbogbo ojú tó ń wá kárí ayé nílé lóko lẹ́yìn odi àti níbi tí atẹ́gùn Ojútólé bá fẹ́ dé. Ẹ ti mọ̀ pé bí ò sẹ́yìn kò sáwa, bí ò dẹ̀ sí àwa náà kò sẹ́yìn náà, àwa là ń mú nǹkan tẹ́ ń wò wá, ẹ̀yin náà lè máa wà dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lónìí lágbára Ọlọ́run máa wò pé ta ló wà ní orí Ojútólé lénìí. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Ẹni tó bá ti máa ń gbọ́ wàásù dáadáa, tó jẹ́ ẹni tó fẹ́ràn Ọlọ́run, tó fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run, ó di dandan yóò ti mọ ojú tí mo gbé wá yìí. Láì dènà pẹ́nu, ọ̀kan gbòógì nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run tó milẹ̀ tìtìtìtì, òjíṣẹ́ Ọlọ́run tó orúkọ wọn kárí ayé, òjíṣẹ́ Ọlọ́run tó láàmìlaaka, tó jẹ́ pé iṣẹ́ Ọlọ́run gan-an làwọn gbé dání. Àwọn gan-an la gbé wá sórí ètò ní orí Ojútólé láàárọ̀ yìí lọ́jọ́ òní. Ṣùgbọ́n ẹ sáà ti mọ̀ pé àwọn àgbà bọ̀, wọ́n ní ẹnu oníkàn láti gbọ́ pẹ̀lú ọlọ́fà láti gbọ́ mo ta. Bàbá ni wọ́n á fẹnu ara wọn dárúkọ ara wọn. Wọ́n mọ̀ pé ti mọ̀ wọ́n o, ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n dárúkọ ara wọn, torí pé a kì í mọ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ. Ó lè jẹ́ orúkọ bí méjì làwa mọ̀ ní orúkọ wọn, tó jẹ́ pé àwọn fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Bàbá, a kí yín ní orúkọ Jésù.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àwa náà kí gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wá káàkiri àgbáyé ní orúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ wípé ẹ kú ilé o. A sì kí iléeṣẹ́ Ojútólé náà lórúkọ Jésù, iléeṣẹ́ yìí ò ní jóná. Orúkọ tèmi ni Apostle Jacob Ọmọ́tọ̀ṣọ́, the One with God Ministries Heaven Wide.
Ọ̀rẹ́ gbà tó bá wá yẹn, wọ́n ti dárúkọ wọn. Ẹ̀yin tẹ́ ti mọ̀ wọ́n tẹ́ wọn, ah, bàbá náà ni, àwọn wò pé àbá wọn kọ, àwọn náà ni, àṣà àwọn náà, àwọn náà ni, wọn kò ní fẹ́ lòmíì ṣe wọ́n.
Amen.
Bàbá, ẹ jẹ́ á mú báyìí.
Ó dáa.
A máa tọ̀ ní lẹ́sẹẹsẹ ni, a máa mú ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì, torí pé Yorùbá bọ̀ wọ́n ní pé a kì í rí ẹ̀fọn ta lẹ́nu, eléyìí tá a rí mú lónìí. Àjọ náà tán bí owó ni. Ẹ fún wa lásìkò yìí, àwọn kan náà pọ̀.
Ẹ̀mí Mímọ́ ni ó jọba.
Ẹ̀mí mímọ́ ni, ẹ̀mí mímọ́ ni. Ẹ̀mí mímọ́ ni, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ni. Ọ̀nà pọ̀, ṣùgbọ́n eléyìí tá a rí mú yìí, ẹ fún wa láyè, ẹ fún wa láǹfààní, torí pé gbogbo àwọn Yorùbá, àwọn Nàìjíríà, àwọn ará àkókò gangan gan fẹ́ gbọ́rọ̀ lẹ́nu, wọ́n fẹ́ gbádùn yín. Bàbá, ẹ jẹ́ á mú báyìí, ẹ jẹ́ á mú báyìí. Iṣẹ́ ìhìnrere, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ mi bẹ̀rẹ̀ nígbà tí mo wà ní kékeré. Mùsùlùmí ni bàbá tó bí mi. Kì í wá ṣe pé mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn eléèbó máa ń pe kinní kan ní starch or concrete. So mo ń sọ pé my father was a starch and concreted Muslim man. You see. So, but bí wọ́n ṣe wá jẹ́ ìjìnlẹ̀ tó nínú ẹ̀sìn yẹn, láti ilé wọn ni Ọlọ́run ti fi rọ̀ mí lọ́rùn láti máa ka Bíbélì. Mo ti fẹ́ parí ìwé wòlíì Àìsáyà kí n tó kúrò lábẹ́ bàbá mi. Ohun tí mo dẹ̀ máa ń sábà gbọ́ ni Christian music. Ṣe pé ẹni tọ́lọ́run bá máa padà lò, ó máa lò náà ni. Then mo lè sọ pé láti kékeré tí n bá ń wà nínú ọkọ̀, tí n bá ń rìnrìn àjò ní orúkọ Olúwa, mo máa ń sọ fáwọn èèyàn pé ẹ jẹ́ ká wàásù, ẹ jẹ́ ká gbọ́rọ̀ Ọlọ́run. And I will preach to people, no matter how small. Ìyá mi tó bí mi sí ayé sọ fún mi pé nígbà tí mo wà lọ́mọ ọdún 4.5 sí 5, ìyá mi máa ń to oúnjẹ. Màmá làwọn kọrin pé ẹ obìnrin ní ó gbé, obìnrin ní ó gbé, tọkùnrin bá kọ Jésù sílẹ̀. Màmá ti ṣaláìsí báyìí. Yorùbá máa ń sọ pé òun wà lóòótọ́, àwa ò ní síníkà lórúkọ Jésù. Màmá ní báwọn ṣe kọrin yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹ̀mí Mímọ́ ni o, ẹ̀mí mímọ́ ni. So pé ọ̀pọ̀ ló ní kí ló dé, kí ló ṣẹlẹ̀, pé after some time ni mo wá ń béèrè lọ́wọ́ mummy pé ńgbà tẹ́yìn kọrin lẹ́ẹ̀kan pé obìnrin ní ó gbé, kí ló dé tẹ́ ẹ̀ sọ pé ọkùnrin ní ó gbé tóbìnrin bá kọ Jésù sílẹ̀? Ọmọ ọdún 5, kí ló ọmọ ọdún 5 mọ̀ tá à ń pè lóbìnrin tàbọ́kùnrin? So iṣẹ́ yìí ti bẹ̀rẹ̀ tipẹ́ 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 pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. But tá bá ní ká wò nínú iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run pè mí sí, year 2004 lẹ̀mí Ọlọ́run kọ sí mi, ó sì forí òkè tí wọ́n lò hàn mí. Ibẹ̀ mo ti lo ọdún káàbọ̀. Àbásọ̀kalẹ̀ orí òkè yẹn ló bí ìjọ The One with God tá a lò mí láti dálẹ̀ nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run.
Tá a bá ní ká wò ó, a rí pé àti kékeré Ọlọ́run ti fi mọ ojú ọ̀nà yìí.
Bẹ́ẹ̀ ni.
Sọ pé ọ̀nà tí wàá tọ̀ rèé.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn túmọ̀ sí pé láti pínísín gbé sọ́nà dání.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ bóyá ẹ ti ẹ̀ gbọ́ nù tàn tàbí nú ọ̀rọ̀ tí màmá yín sọ pé, "Ah, oyún tá a máa bí o, òjíṣẹ́ Ọlọ́run ló máa jẹ́", ǹjẹ́ ló ẹ̀ wáyé?
Ẹ má jẹ́ àtàrà wa, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣá pé a bí èèyàn sáyé, ibi tèmi tún yàtọ̀ díẹ̀ o.
Ẹ já gbọ́, ẹ já gbọ́.
Ó anáná mi ò tiẹ̀ nílé tú délẹ̀.
Ẹ̀yin Àṣírí, ok.
Àṣírí àṣírí Ọlọ́run. Mi ò lè tú délẹ̀. Àwọn ọmọ mi gan ò gbọ́, ṣùgbọ́n ìyàwó mi ń gbọ́ fìrìfìrì rẹ̀. Kò sẹ́ni tá a bí sáyé tí ò jẹ́ da kan, ṣùgbọ́n lọ́gbà ìyá mi sọ fún mi pé lọ́spítà tí wọ́n bí mi sí, lódidi 30 minutes tán bí mi, àwọn nọ́ọ̀sì ń gbé mi láti wọ́ọ̀dù kan dé ìkan. Mo fi Ọlọ́run Abrahamu ṣẹ̀rí. Anybody lè gorí ẹ̀rọ ayélujára kó wá tàn lú, èmi ò ṣe tán àti tàn lú. Mo fọlọ́run Sákì ṣẹ̀rí, mo fọlọ́run Jacob ṣẹ̀rí, mo sì forúkọ Jésù Kristi ṣẹ̀rí. Lọ́jọ́ tá a ti bí mi ni wọ́n ti ń rù mí ká pé mọ́mí ni wọ́n á sọ pé ìyá mi ò kàwé, ó ní wọ́n á sọ pé nọ́ọ̀sì lágbájá, irú ọmọ wo rèé, nọ́ọ̀sì lágbájá. Nígbà tó gbé mi délé, ìyá mi sọ fún mi pé bàbá mi béèrè pé rábí orúkọ ẹ̀wọ̀n tí mùsùlùmí bá fẹ́yàwó pààrọ̀ orúkọ ẹ̀ pé irú ọmọ wo ló gbé wáyé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni Wọlé.
Ìtàn yẹn ju bẹ́ẹ̀ yẹn lọ, but Bíbélì wípé ẹni tí ó bá ní ìmọ̀ á ṣe ọ̀rọ̀ ẹ̀.
Ẹ jù bẹ́ẹ̀ lọ. Àtúnpadà wá, ìtàn ẹ̀yìn bọ̀ wá sọ fún wa.
Àbí?
Ẹ à á padà wá.
Ẹ tí ẹ yàtọ̀ sí gbogbo yẹn gan, gbogbo àgbáyé láwọn tọ́lọ́run jẹ́ kó mọ̀ mí, ọ̀rọ̀ irú ẹ̀dá wo ní wà lọ́kàn oníkálukú náà, because everybody know that I'm a fearless man of God.
Bẹ́ẹ̀ni, àyè débẹ̀, àyè Débẹ̀.
Á débẹ̀, ẹ ṣé.
Àwọn ọmọdé kan mo sọ pé èmi tí mo rí mú yìí, ẹ à ń béèrè ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn fẹ́ mọ̀ pa yín, à á lè sọ Because tàbá tún rí lẹ́dẹ̀ àtúnbọ̀jọ́ tá tún tó rí gbámú pẹ̀lú ẹ̀ta rí gbámú yìí, ẹ ẹ ẹ lórúkọ Jésù, ẹ sọ nǹkan tá a fẹ́ ẹ sọ fún wa.
Á sọ. Amen,
Ẹ yá ń báyìí sà, ọdún 2024 ni a dá orí òkè.
2004 ni mo gorí òkè yẹn.
La dá Orí òkè yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́run dẹ̀ sọ pé ìjọ, orúkọ ìjọ.
A gba orúkọ ọjọ́ ti wá láti 1980 six 1987.
Ẹ, Báwo ló ṣe wáyé? Orúkọ ìjọ yẹn, báwo ló ṣe wáyé? Ibi tí Ibi tí mo lọ gangan nìyẹn. Orúkọ ìjọ yẹn, báwo lẹ ṣe gbà á? Báwo ló náà ṣe fi wọ̀nyí?
Mi ò ní tutọ́. Àṣírí àṣírí Ọlọ́run. Bíbélì wípé, ẹ ní bínú, gbogbo ẹ̀yin èèyàn tó ń wò wá, Bíbélì wípé ẹni tó bá ní ìmọ̀, ó ń ṣẹ́ ọ̀rọ̀ rẹ̀ kù. 1986/87, mo kéré gan. Now, orúkọ yẹn ó wá, ẹ̀mí Ọlọ́run dẹ̀ sọ fún mi, kò sọ pé wàá sọ lórúkọ ọjọ́ àbí kankan, ó sọ One with God sétí mi, mo sì dì í mú. N ò bá bàbá sọ, n ò bá ìyá sọ, ó wà nínú mi títí di àkókò ìfihàn. Àṣírí ńlá ni mo sọ yìí.
Tàbá ní káwọ́ sà, ẹ̀ tó ọmọdún mélòó gbà yẹn? Tàbá ní eighty something.
By the grace of God, tí n bá ń ṣe, tí n bá mọ̀ kan ọjọ́ bí mi fún gbogbo àwọn akọni ìgbàgbọ́ tí wọ́n kọ Bíbélì, tí n bá ní mo sọjọ́ bí àwọn tá à ń ta dedicate ẹ̀ fún nìyẹn, the heroes and the heroines, àwọn tó kọ Bíbélì mímọ́ ni máa ń dedicate ọjọ́ bí mi fún. July 7 ní lọ́dọọdún, 7/7, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló mọ̀. Now, ohun tó jẹ́ kí n lọ bí ọ̀rọ̀ ọjọ́ bí ni pé ọjọ́ orí mi ò bò nínú ayé fáwọn tó mọ̀ ọ́n. Ẹlòmíà ní, "I am plus one this year." I don't welcome that idea. I will announce my age for you. Tó bá fẹ́ wò pé bóyá mo jọ́ ọmọdé ojú mi lọ, nígbà tá a bá pàdé àmẹ́ni tí Ọlọ́run jù lórí ẹ̀. So I was born in the year of 1976, and 1976 to 18 to 86, 10 years, 86, 87, around 10, 11 years. Ọjọ́ orí Kò ju bẹ́ẹ̀ yẹn lọ.
10 years. Ọmọ ọdún 10 péré lẹ́wà. Gbọ́ wọn.
Torúkọ ìjọ One with God ti wá Mo dẹ̀ di mú Ọmọ mùsùlùmí.
sí etí yín. Ẹ̀, dìímú láti bàbá. Ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀kọ́ bọ̀.
Ẹ ṣeun.
Bọ̀ a máa mú díẹ̀ náà nítorí pé torí àsìkò àtúgbọ̀dọ̀ gba àsìkò yín jù náà, àwọn pé ọ̀nà pọ̀ tẹ́fẹ́ lọ.
Ẹ jẹ́ àgbà, Ọlọ́run lọ́nà rẹ̀ pọ̀, àti wá àti wá, ẹ jẹ́ àgbà.
Bàbá, ẹja mú báyìí, ẹja mú báyìí.
Iṣẹ́ tá a pè mí sí.
Ẹja mú báyìí sà.
Ẹ ṣeun.
Àfẹni tí ó bá ṣe àbòsí, àfẹni tí ó bá ṣe ẹ̀tàn ló máa sọ pé ẹ kì í ṣe ẹni tó nígboyà, torí pé kó tó di pé a mọra, mo ti láǹfààní àti wo àwọn fídíò yín kan, mo rí pé akíkanjú tó láyà bíi kìnìún ní yín. Ibo lẹ ti rí?
Bíbélì mímọ́ wípé olódodo láyà bíi kìnìún. Kí wá ní òdodo gangan? Òdodo, Ọlọ́run ní òdodo. Tí ènìyàn bá ń sin Ọlọ́run alààyè tí ò mẹ́bọ mẹ́sìn, Tó bá jẹ́ lóòótọ́ ni pèèyàn dájú tí agbára ọ̀gá ògo ń jó bí iná nínú ẹ̀. Àwa làwa ń sọ̀rọ̀ lójú ayé, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ló ń sọ̀rọ̀ nínú wa. Ẹni tó bá gbé Ọlọ́run alààyè rù, ó gbọ́dọ̀ láyà, because ológun lolúwa, ológun sì ni orúkọ ẹ̀. Ohun tó bá ti mú kí ìránṣẹ́ Ọlọ́run máa bẹ̀rù bóyá ọba ìlú kan, a gbọ́dọ̀ bẹ̀rù ọba. Kò síjọba kan tí ìránṣẹ́ Ọlọ́run lè bẹ̀rù, ẹ gbàgbé ẹ̀. A lè bọ̀wọ̀ fúnjọba. We can respect people, but not to the extent ká má lè sọ ohun tí ẹjọ́ ta ló ń jẹ́ ènìyàn níwájú Ọlọ́run. So Ọlọ́run ni ìgboyà yẹn, Ọlọ́run ni ìgboyà yẹn.
Ohun gangan ni.
Bàbá tó bí mi sáyé, onígboyà akọgun ẹ̀dá kan ni, ṣùgbọ́n mi fẹ́ ká lọ bẹ̀ yẹn. Ọlọ́run ni ká gbé gbogbo ògo yẹn fún. Bẹ́ẹ̀ ni.
Gbogbo Ẹ̀ka mi lọ́dọ̀ náà.
Bẹ́ẹ̀ ni, yes sir.
Gẹ́gẹ́ bí ẹ rí pé láàárín bí ọdún mélòó kan, orúkọ yín kàn pé ah, ní lọ́bẹ̀ lé ni o.
Ó dáa.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Ó dáa.
Mo kàn fẹ́ mú wá orúkọ yín kàn pé ta lélẹ̀ tó sojú abẹ́ǹkó báyìí lórí ọ̀rọ̀ bàbá Akíndayọ̀mí àtàdébóyè ìjọ Rìdíìmù, ta olókùnrin wo lélẹ̀ tó láyà bí kìnìún yìí? Ṣùgbọ́n mi ò ní fẹ́ ká lọ bẹ̀ yẹn. Ẹ rí i pé lásìkò náà, ọ̀rọ̀ ọjọ́ mi ni, mo kàn fẹ́ yọ kankan jáde bẹ̀ yẹn.
Ó dáa.
Ẹ rí i pé lásìkò náà orúkọ kan kárí ayé pé ta lélẹ̀, èwo tún lélẹ̀, èwo Ibo lélẹ̀ ti wá?
2017. 2017 la bẹ̀rẹ̀ tá a rí tí mo release audio jáde ńgbà yẹn. Then ó sinmi. Nígbà tó di last year, 2021 February 9, mo release video sí gbogbo ayé. Kò jù bẹ́ẹ̀ lọ.
Fídíò yẹn náà mo wá sọ wá gbórúkọ wá.
Ẹ Ọlọ́run.
Wọ́n lé wòlíì wo lélẹ̀, wòlíì wo ló lẹ́yà lẹ́sọ lé báyìí? Ibo ni orúkọ tó wá yẹn táwọn ọmọ ń pè ní fame, ta ló ní?
Ọlọ́run ni. Ọlọ́run ní kankan, Ọlọ́run la ní. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ máa wò pé òun ló gbọ́n. Kò sọ ọlọ́gbọ́n níbì kan, Ọlọ́run ló gbọ́n. Bẹ́ẹ̀ nìkan bá nímọ̀, bẹ́ẹ̀ nìkan bá lókìkí, anything good is on account of God, not on our account. Ọlọ́run ló ní òkìkí, Ọlọ́run ló ní orúkọ. Iṣẹ́ tó wá yẹn, ẹ ti ní kì í sọ̀rọ̀ ìní. Èmi ò jáde nítorí òkìkí tàbí torí owó tàbí torí ohunkóhun. Mo jẹ́ ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn.
Mo sọ ìgbà tí mò ń wo ìtàn yín náà, mo tún rí ẹ̀ náà, mo ní ká owó wa nìjú sí Ọlọ́run tó tún jà fẹ́ tọ́mọ ẹni. Jà fọ́ lọ́wọ́, jà fọ́ lọ́wọ́, tún jà fẹ́ ẹni tá ń jà fún àwọn ìjọra wọn.
Àwa èèyàn, ayé kan ti dòdì àdáni. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run láyé, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni wá. Bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run pè wá nítorí àwọn ènìyàn, torí ẹ̀yin ènìyàn. Bíbélì wípé ẹ jà ìjà rere, ìjà ìgbàgbọ́. Ẹ bá mi wo First Timothy chapter 12 verse 6.
Máa ja ìjà rere ti ìgbàgbọ́, di ìyè àìnípẹ̀kun mú nínú èyí tí a gbé pè ọ́ sí.
Mo ń bọ̀, ẹ dúró síbi tẹ́ ẹ bá dé yẹn. Máa ja ìjà rere, ìjà ìgbàgbọ́. Ó ní dòdìmú èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí, rán dáhùn padà sọ́run pé àwa dòdìmú. Then olórin kan ní wọ́n wò ó, wọ́n ń wò yín o, wọ́n ń wò wá, àwọn tó ti jagun ṣẹ́gun o. Look at that statement. Àwọn tó ti jagun tán ti ṣẹ́gun, wọ́n ń wò wá. Ojú ogun la wà, ojú ìjà la wà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run láti ja ìjà rere lọ́nà tó tọ́, ìjà ìgbàgbọ́. Ìyẹn ló bí ti bàbá Adébóyè àti àwọn ọmọ olùdásílẹ̀, bàbá Josiah Akíndayọ̀mí.
À sọ̀rọ̀ débẹ̀ ni.
Okay.
À sọ̀rọ̀ débẹ̀, kò ń sọ̀rọ̀.
It's a long time program.
Kò ń sọ̀rọ̀ ẹ̀ ní ọ̀rọ̀ tá a máa sọ lẹ́kùn gangan, òun gangan la máa dá ọ̀rọ̀ lé lórí tá à ní mú kán mọ́ mi bọ̀, kò ń sọ̀rọ̀ ní bàbá. Bàbá, ẹ ká wò báyìí.
Ṣe rí ẹjọ́ sà, ṣe rí ọ̀rọ̀ bàbá yẹn, ẹ máa lo ìránṣẹ́ Ọlọ́run alààyè fún mi. Kò sí anybody tó tọ́ láti jẹ́ bàbá nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run. Tàbá ní ká wò. Bíbélì ló, Jésù gan ló sọ fún wa, ó ní ẹ má ṣe pe ẹnikẹ́ni ní bàbá yín. Ẹ̀yin ní bàbá kan, òun ni Ọlọ́run. Ẹ nínú àdúrà Olúwa, ó ní bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Ok, ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Ẹ ṣeun.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹ báyìí, kí wọ́n gbàgbé, wọ́n sọ pé bàbá, ẹ jẹ́ kí wọ́n máa fi ẹ̀sọ́ kà pé wọ́n bá sọ̀rọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Ẹ tọ́lọ́ Ọlọ́run tún pọ̀. A sọ̀rọ̀ àwọn Ọlọ́run òkú, Ọlọ́run igi àbí
Ọlọ́run alààyè, káwọn ìpè ìránṣẹ́ Ọlọ́run nìkan, káwọn lè ìránṣẹ́ Ọlọ́run alààyè fún.
Bẹ́ẹ̀ ni.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Dàbẹ̀ ẹ báwo lẹ ṣe wá ń sinmi? À ń lọ sí ìjẹta, mo pè yín bólẹ̀ wá ẹni àìsàn fẹ́ wọnú plane ni ẹ jẹ́ rí àárí yín lọ́tún náà. Kí ló dé? Báwo lẹ ń sinmi? Báwo lẹ ń sinmi?
Anyway, kí Ọlọ́run má ṣe ènìyàn ní ẹ̀dá táyé rẹ̀ ò ní létò. Àkókò tí mo yàn, àkókò ìsinmi ṣá, mi ò rò pé ó fi bẹ́ẹ̀ wà. Òru ló yẹ kẹ́dà sinmi, but really ni máa fi ń sun oorun wákàtí 3 out of 24 hours. Mo sì fi orúkọ Ọlọ́run ṣẹ̀rí, tí n bá máa sùn wọ́ra jù, 4 hours. Kì í ṣe pé bóyá mo jẹ́ aláìmọ̀kan tàbí being an illiterate. Tá a bá ń sọ nípa oorun sísùn, wákàtí 8 làwọn oní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìṣègùn òyìnbó sọ pé ká máa sùn. Bíbélì ò sọ ohun tó dáa nípa oorun, yàtọ̀ sí pé kéèyàn kàn sùn, odidi subject kan nìyẹn.
Ẹ àtún ẹ
So nípa pé ó ń sinmi, kò sinmi, ẹ̀ Ọlọ́run fún wa ní ìsinmi, bó ṣe jẹ́ nìyẹn. Àkókò tí n bá ń wò pé bóyá mo lè sinmi ni pé tí n bá di biro mú. I always with my pen, at least I must get something to write down. I'm a scholar, I write a lot by the grace of God.
Ọlọ́run àwọn aṣọ agbára yín dọ̀tun.
Amen.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ìfẹ́ sọ pé bàbá.
Yes sir, bàbá kẹ Ọlọ́run ní.
Ọlọ́run àwọn aṣọ agbára yín dọ̀tun.
Amen.
Ẹ ká mú báyìí. Ìjọ Godswill.
The àbí tọ̀dọ̀ wa lẹ́fẹ̀ẹ́ sọ?
Ọjọ́ ẹ.
The One with God Ministries.
The One with God The One with God Ministry.
Yes sir.
NGO, ẹ tún ní NGO.
Ah.
Ọgbọ́n lẹ ṣe ń ṣe.
NGO, wọ́n máa ń pè ní non-governmental organization, pé bóyá àwọn tọ́lọ́run ń lò láti tọ́jú ìlú. Ah, ẹ sà, ìyẹn náà ti wà. Most of the things tí mo lè máa sọ ń sìn, màá máa fi kún pé láti kékeré, láti ìgbà èwe mi wá, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ni Ọlọ́run ti fi rọ̀ mí lọ́rùn. Ṣe é mọ̀, ẹlòmíràn sọ pé ah, tó ń bá dolówó láyé, ó máa tọ́jú àwọn ènìyàn. Ìgbà tó ò tí ì dolówó, ìwà tó bá wù kó tó dolówó ló máa padà dà. Nígbà tí mi wà lọ́mọdé, bóyá bíi for instance, tí yẹn bá ní ₦500, 700, one mi ò dájọ́ oúnjẹ mi rí, máa ń kọ́ àwọn èèyàn mọ́ra. When I was small, mo ti dá free coaching center sílẹ̀ rí. Nígbà yẹn mo pè ní Uncle M Free Coaching Center. So gbogbo ọmọ àdúgbò, láàrin ọ̀sẹ̀ 2, over 300 ọmọ, mi ò sì gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Mo rò pé ara NGO náà ni. So ó wà nínú iṣẹ́ ìránṣẹ́ mi tó jẹ́ pé ànànànà afọ́jú, odi, arọ, aníbùkà méje tá à ń sanwó sí every Saturday, tí gbogbo àwọn arúgbó ti lọ ń jẹun nílùú.
Ìlú wo ni ẹ wà?
Ìlú Ondo town gangan. Búkà méje táwọn arúgbó tó dẹ̀ gbé pé rédíò program dẹ̀ roll. A dẹ̀ ní àwọn payslip bíi launching voucher tá a fi ń fáwọn èèyàn lówó, tó jẹ́ pé àwọn tó bá ti lè gbà dání, wọn á lọ bẹ̀ lọ jẹun.
Bọ̀gẹ́dẹ́ wa ń dárúkọ.
Ẹ jọ̀ọ́ sà, a lè sọ iye ọmọ tá à ń sanwó léèwé rẹ̀, Ọlọ́run ni o. Èmi èé sì pé èèyàn pé ẹ ló ẹ máa bọ̀ o, ẹ wá Ọlọ́run ló níṣẹ́ yẹn. Ẹ máa bọ̀, ẹ lọ gbówó, afẹ́ ṣe NGO. Ìwọ tó ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ náà nìyẹn. Kò rọrùn kẹtà ìsanwó lẹ fi ń ṣe.
Ẹ owó ni.
Ṣe kó pamọ́ síbì kan ni àbí ẹ ń tẹ́wó?
Mi ò tẹ owó, ṣùgbọ́n mo kówó pamọ́ síbì kan. Ibi tí mo kówó mi pamọ́ sí, inú Ọlọ́run àlàyé ni. Bẹ́ẹ̀ ni, inú Kristi ni. Ẹ gbọ́, nígbà tí ẹ má gbàgbé, Jésù kówó pamọ́ sínú ẹja náà, tó ní kí Pétérù lọ, ó lọ pẹja wá mẹ́wọ́ wánú ẹ̀. The Bible said God shall supply all your needs according to his riches in glory. Tó bá yẹ pé a sinmi lé Olúwa, àlàáfíà ni. Ọlọ́run mọ àwọn tí ó máa lò. Ọlọ́run ló tọ́ opó. Láyé òde òní, àwa là ń bọ́ opó, but àwọn opó ìgbà yẹn, wọ́n ń bọ́ wòlíì. Opó ó bọ́ Èlíjà. So inú Ọlọ́run ni ìrètí mi wà. Mi ò sì gbọ́kàn sókè fóhunkóhun. Ó dà, for instance, tí n bá ní bóyá ₦20,000, tọmọ méjì wá pọ̀, wọn fẹ́ san 5,000, 7,000, I can easily pay it. Mo ti san owó iléèwé àwọn ọmọ. Ẹni tó bá gbọ́ lè lérò pé ah, definitely the man is a fool, this or that. Mo sanwó ilé àwọn ìwé àwọn ọmọ bíi márùn, mẹ́fà, méje, mẹ́jọ kan lákòókò kan. Èmi kan ti gbàgbé owó iléèwé ọmọ mi. That's Elizabeth, my third born. Thank God, ó ti ṣe WAEC nsìn, ó jáde. Mo sì fògo fún Ọlọ́run because her result came out fly colour níjẹta òde òní. Let's celebrate God. Celebrate God with me. Hallelujah. Ọmọ yẹn, ó ti kúrò lọ́kàn mi pé òun ti sanwó léèwé ẹ̀.
A wà ní Wednesday program, ìpàdé àwọn ìràwọ̀, ni mo wo ọmọ mi tó ń bọ̀ pẹ̀lú school uniform. I said, "What? Kí ló ń ṣẹlẹ̀?" Mo ti wà lórí altar. Ìyá ẹ̀ wá whisper fún mi pé wọ́n lè padà torí owó iléèwé, and I started laughing. Mo fi Ọlọ́run tó ní ayé àti ẹ̀kún rẹ̀ ṣe rí. Mo sanwó iléèwé ọmọ lọ́mọ, mo gbàgbé owó iléèwé That's it.
Ọmọ tí yín.
That is how it used to work. Ẹ máa gbọ́, àwa ìránṣẹ́ Ọlọ́run ló ṣàwọn jù to most of this so-called, permit me to use that statement, àwa ìránṣẹ́ Ọlọ́run, àwọn ti pọ̀ jù. Àwọn alámọ̀ máa sọ pé mu wá, mu wá, mu wá, ọmọ ìjọ, mu wá, mu wá, mu wá, o ò dá ọrẹ, o ò dá ọrẹ. Ní ìpàdé àwọn ìránṣẹ́ tá a bá ń tó bá ń gbọ́ bí sí inú wọn ò lè dùn. Tẹ bá dé ministers meeting, ẹ máa rí èrègbè ọrẹ tọ́pọ̀lọpọ̀ máa ń gégùn fọmọ ìjọ pé kó má mú, kó má wàá dá níjọ. Òun làwọn pásítọ̀ ń dá. Ìdí nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ sì wà nínú òṣì àtìṣẹ́, yàtọ̀ sáwọn tó dágbọ́n sí i tó lọ tẹríba fẹ́sùn àtàwọn kọ̀ọ̀kan tó dàbí ẹni pé ó yé wọn, ó yé èmi. You can't eat your bread and have it. You can't eat your cake and have it. The Bible says, "Cast your food upon many waters after some days." Cast your food upon waters after many days, you will get it back. I understand the principle of sowing and reaping. A kàn ń gbàdúrà ni mo fẹ́ lówó, kò sàdúrà tó lè sọ ẹ́ dolówó. You work to get money. This is one of the area that we Africa needs it. So pé ká ṣe yẹn, Ọlọ́run ló ń ṣe é, kì í tiẹ̀ wá ṣe mí, ó kàn ń lò mí ni. Ó mọ̀ pé passion mi ni láti ṣèrànlọ́wọ́ fún ọmọ ẹnì kejì mi.
Ọlọ́run bá máa ṣàgbára dọ̀tun ipá mi.
In conclusion, sir, I see that ministry as my farm of investment. Because when I give to the poor, the Bible says, "Whoever that giveth to the poor lended unto the Lord." Ẹni tí ó bá fi fún tálákà, Ọlọ́run ni ó wín. You borrow God. When you give to poor, you borrow God. So Ọlọ́run ò sì ní yá nǹkan kó má san. Thank you, sir.
Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ọlọ́run máa ṣàgbára dọ̀tun.
Amen. Amen.
Ẹ jẹ́ ká bóyá nípa ti fẹ́ máa lọ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ká tó lọ náà, a tún béèrè ìbéèrè kan sí i, ó dẹ̀ sí pàtàkì ká béèrè torí pé mo sọ lẹ́ẹ̀kan náà pé ẹ sọ̀rọ̀ orí.
Ọlọ́run ni.
Ẹ sọ̀rọ̀ orí.
Ọlọ́run ló ṣòro Bẹ́ẹ̀ ni.
Orí òkè yín. Báwo lẹ ṣe ń ṣe là wá lọ́yẹ̀ lórí àwọn èèyàn lè fẹ́ wá pé
Ìbéèrè ńlá, ìbéèrè ńlá, ìbéèrè ńlá lẹ béèrè yìí o. Orí òkè mi, orí òkè àdúrà kan ṣé yàtọ̀ sí ìjọ?
Orí òkè
Orí òkè àdúrà. Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, lílọ orí òkè àdúrà mi kì í ṣe pé mo fi bẹ́ẹ̀ kó àwọn èèyàn lọ. Inú mi ó dùn. Ìránṣẹ́ Ọlọ́run kan kọrin, ó ní ibi adé yìí o, ẹ jẹ́ ká farabalẹ̀ ká bá lè gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ọ̀rọ̀ orí òkè gígùn pẹ̀lú ohun tó kó wàhálà ilẹ̀ Áfíríkà, pàápàá jùlọ Nàìjíríà. Tí mi bá ṣe mistake, mi ò gbàgbọ́ pé any prayer mountain wà lẹ́kọ̀ọ́ yìí. Tẹ́ ẹ̀ báyìí tí ìgbàlùsà ṣe ilé rẹ̀ lọ síbẹ̀, mi ò gbàgbọ́ pé àríbi tí àpáta ńlá kan ti dìde lẹ́kọ̀ọ́ tán lè máa wò pé, ah, mountain kan nìyẹn. The question there is, ṣáárá Èkó yìí gbàdúrà? Kò wá sílùú tí ò sórí òkè àdúrà. Tèkó yìí ni mo rí, ṣùgbọ́n gbogbo ìlú tí ó ní orí àpáta ńláńlá, ẹ máa gbọ́ sà, wọn kò sókun níbẹ̀.
Bàbá yín.
Nínú àròjinlẹ̀ mi, mo jẹ́ aláròjinlẹ̀, ni mo ti rí pé Ọlọ́run fi òkun àtọ̀sà rọ́pò àpáta fẹ́kọ̀ọ́.
Èkó. Bẹ́ẹ̀.
Praise the Lord, somebody. Now, nípa lílọ sórí òkè tèmi sàyẹ́, máa gbọ́, mi ò ń darí àwọn èèyàn sórí òkè. Mo ẹ ẹ ẹ àwọn kan kọrin kan, mo wá yí orin náà lọ́nà míì. Mi ò condemn orin yẹn o. Ẹ̀jẹ̀ tó jẹ́jẹ́ lọ kó wá tú mi sílẹ̀ o, èyí tó ṣàn ní Káfárì kó wá tú mi sílẹ̀. Agbára ńlá ni. Bíbélì pé wọ́n sì ṣẹ́gun Lúsífẹ́rì náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, àní nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Mo wá tún gbé orin, mo tún twist ẹ̀ gbàbí míì nípa à ń gorí òkè, à ń gorí òkè. Ẹ máa gbọ́ mi sá. Òkè tó jókè lọ, òun ní Bíbélì, èyí tó jórí òkè sí òní, òun ní Bíbélì. Òkè tó jókè lọ, òun ní Bíbélì mímọ́ jẹ́ o, èyí tó jókè Sínáì, òun ní Bíbélì. Ibi tí Áfíríkà ti miss ẹ̀ ni Àwọn ènìyàn ò ráàyè fún ọ̀rọ̀ Ọlọ́run mọ́, ọ̀rọ̀ Ọlọ́run wá sáfi wọ́n lẹ̀. Daddy, òkè tó ga jù lélẹ́yìí.
Bíbélì.
Kò sórí òkè kan tó ju Bíbélì lọ. Ṣé ẹ wá rí gbogbo chọ́ọ̀chì àgbáyé, ẹ máa gbọ́ mi, ààfin ìwé mímọ́ ni mo pè wọ́n nípa ẹ̀mí mímọ́. Gbogbo orí òkè àgbáyé, ààfin ìwé mímọ́ ni mo pè wọ́n. Ohun tí gbogbo òkè wọ̀nyẹn sì jẹ́ nìyẹn. Ṣé ẹ rí pẹpẹ tá à ń gbé Bíbélì sí? Òun ni ìtẹ́ Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ tá à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run òde òní, wọn ò ráàyè fún ni. CMD Ondo State visited my house not up to 2 weeks. Understand? Ẹ tá a lè pè ní gómìnà gbogbo àwọn oníṣègùn òyìnbó, ó bẹ ilé mi wò lọ́sẹ̀ kejì sẹ́yìn. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ó rí Bíbélì ìyàwó mi lórí ibi tá a gbé sí. Mo fi orúkọ Kristi ṣe ẹ̀rí ọ̀rọ̀ mi. Èmi ò wá sórí atẹ́gùn láti parọ́. Mo fẹ́ parọ́ fún ẹ fún lóòótọ́, a lè lò ẹ́ fún mi. I'm sorry, with due respect, ìwọ kọ́ ló máa sọ mí dáhùn tí mo fẹ́ dà. Ọlọ́run ló lè sọ̀yàn dáhùn tó fẹ́ dẹ́gẹ́ kí mo fẹ́ parọ́ fún ẹ. Mo gbódòdó lọ́wọ́. CMD, Bíbélì ìyàwó mi lórí, kò tí ì rí tèmi ò, tèmi ni kò tí ì rí. Ó ní à ẹ mà jogún Bíbélì mọ̀ ni. Mo mọ̀ pé ó rọ́wọ́ iṣẹ́ lára ẹ̀ ni. Mo wá sọ fún, mo ní, "That is my wife's Bible." Mo ní ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n rà fún ní tuntun tuntun, ibi tó lòdì nìyẹn. Ó ní wọ́n sì wò ó, ìmọ́lẹ̀ rẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Lákòótán sà, èmi èé kòyàn lọ rí òkè o, òkè tó gùn ní. Padà sí Bíbélì mímọ́, wá bèrè ẹ̀mí òye àti agbára. Àwọn kan máa ń ṣe bí oògùn owó àbí ìyàwó gbogbo abáfẹ́ ṣe ká débẹ̀. Mo mọ̀ pé níbi tí mo bá ọ̀rọ̀ dé yẹn, á tẹ̀síwájú níbẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So mi ò lórí òkè kankan tí mo wá invite ẹ sí. Orí òkè wà tíbi tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. N ò sọ lórúkọ kankan láti 2004, ṣùgbọ́n lọ́jọ́ tó pé ọdún 7 tí mo ti ń lọ orí òkè yẹn, mi ò ṣàdédé ṣe nǹkan except God instruct me to do it. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé orí òkè àṣẹ ni orí òkè yìí. Orí òkè àṣẹ ni lóòótọ́. Bọ̀ gbọ́ mi, tó bá jẹ́ ní ibi láyé tó ń gorí òkè àṣẹ, àdúrà rẹ ò ní lè gbà. Lórúkọ Jésù, gbogbo olùgbọ́ mi, àdúrà wa ó máa gbà. Márùn lóògùn ẹ̀ tẹ́ ẹ̀ bó funfun bá wù ọrùn ọ̀wọ́. Ṣe rere kó o tẹ̀lé ìfẹ́ Ọlọ́run náà. Bíbélì ní òkè tó ga jùlọ. But this time lára rẹ máa máa gbóríṣiríṣi orúkọ òkè, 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 òkè. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lòkè gígùn ń gbé ní Áfíríkà ló yẹ kó lówó jù. Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé.
Hallelujah.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Thank you, sir. God bless you.
Ẹ ká tó máa lọ wípé àwọn èèyàn kan wà tó pé wọ́n máa fẹ́ bá yín sọ̀rọ̀ pé à ìránṣẹ́ Ọlọ́run alààyè bá àlàyé lè dọ́dọ̀ yín, a fẹ́ gbàmọ̀ràn, ìtọ́sọ́nà, ìlanilọ́yẹ̀ lórí ìgbésí ayé.
First well. Yes, sir. That's right. That's right. That's right.
Ẹ nọ́mbà wo la lè pè yín sí, sà?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run tó dá ọ̀run àtayé, mo yọ̀ǹda nọ́mbà mi.
Ẹ ṣé.
Torí Ọlọ́run gbé wa kalẹ̀ nítorí yín, nítorí ìlú. Ó ní tí mo bá fẹ́ràn àwọn ènìyàn mi, èmi ó fún wọn ní wòlíì gẹ́gẹ́ bíi ti ọkàn mi, tí ó máa fi òdodo ọ̀rọ̀ mi bọ́ wọn. Isaiah chapter 30 verse 20. Ó ní àwọn olùkọ́ni rẹ kì yóò sàpamọ́ mọ́. Pé mo fẹ́ fún yín ní nọ́mbà nìyẹn o. Ó ní ojú rẹ yóò rí olùkọ́ni rẹ. Ẹnu ẹ ẹ ó ní etí rẹ yóò sì gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu rẹ̀ wípé èyí yìí ni ọ̀nà, máa rìn nínú ẹ̀. Olùkọ́ni ni Jésù Olúwa. Sọjọ́ ẹ pé ká yọ̀ǹda nọ́mbà wa, bóyá àwọn ẹni tó wá òdodo, ìmọ́lẹ̀, tàbí tó lógun, ìtúsílẹ̀, ìlanilọ́yẹ̀, tó fẹ́ ká gbàdúrà, á lè gbàdúrà.
ìtúsílẹ̀, ìlanilọ́yẹ̀,
Àìmọye tá a ti fi àdúrà jáde ayé ẹ̀ dànù. Ṣe understand? Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, kì í ṣe láti fira wa any testimony tá bá ní a máa sọ testimony bí ga àní lọ.
Àníkúrò mi, àníkúrò mi.
But mo lè sọ ẹyọ kan. One Mrs. Adenike láti Canada ní ìjẹta, mo fi Bíbélì mímọ́ ṣe ẹ̀rí ọ̀rọ̀ mi. Ó pè lálẹ́, ó pè lọ́dún tó lọ. Ó ní wọ́n fẹ́ ṣe operation fọ́mọ nǹkan, kì í ṣe biological daughter, nílé Ifẹ̀. Wọ́n nílò 3 million. Orí íńtánẹ́ẹ̀tì náà ti kéde tán ti rewó yẹn jọ. Ẹjọ́, ẹ má jẹ́ kọ́ ọmọ ikú. Wọ́n dẹ̀ show picture ẹ̀. Lọ́jọ́ tó fẹ́ ṣe operation yẹn ni wọ́n pè mí. Tí màmá Adéníkẹ́ bá gbọ́, yóò máa yan Ọlọ́run. Daddy, báyìí báyìí báyìí, màmá, ẹ jẹ́ á gbàdúrà. A sì gbàdúrà. Olúwa ní sọ fún pé Wọn ní operation yẹn. Wọ́n ti san 3 million fún wọn ní teaching hospital Ifẹ̀. Èmi ní tèmi, wọ́n máa sọ pẹ̀lú àpẹẹrẹ. Tí n bá lè gbé fídíò fàyè, máa show sample evidence ohun tí mò ń sọ yẹn. Ayé rí ẹ̀mí mímọ́ ni wọn ò ní ṣe. Ọmọdé sọ pé the next one hour, wọ́n ti fún un láwọn oògùn kan, wọ́n fẹ́ operate heart ẹ̀. Ẹ̀mí Ọlọ́run ni wọ́n ní ṣe. Màmá ní òun yín mú lọ́jọ́ yẹn ni ó ti ń lọ ọdún kan lé báyìí. Ìjẹta ló ní, "Daddy, ǹjẹ́ ẹ mọ̀ pé ohun tó jẹ́ kí n gba Ọlọ́run gbọ́ lára yín, ṣé ẹ fẹ́ gbọ́?" Mo ní bẹ́ẹ̀ ni mà. Ó ní báyìí báyìí báyìí, mo ò sọ operation yẹn. Ohun tó wá jẹ́ kí inú mi dùn pé, ah, irú ìwà tí teaching hospital Ifẹ̀ hù yẹn, kí Ọlọ́run jọ kó túbọ̀ máa fún gbogbo ilé ìwòsàn tó kù. Wọ́n ní wọ́n dá 3 million padà. Let's celebrate God for that. Let's celebrate God for that. Mi èkúkú lẹ́yìn sífẹ̀ ká sọ pé bóyá ilé mi ni mo fẹ́ fi gbóríyìn ni. Wọ́n dá owó ọmọ yẹn padà. Ọmọ ò ṣe operation. Gbogbo owó tí wọ́n ti wá yá, oní 200, oní 300, àlàáfíà síjọba. Wọ́n bá ògùn díẹ̀ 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 díẹ̀. So Bíbélì wípé ọ̀rọ̀ Ọlọ́run ó mú ju ìdàkídà olójú méjì lọ, a máa gúnni dé pínpín ọkàn àti ẹ̀mí níyà. Ọ̀rọ̀ máa ń wọnú ọ̀rá inú egungun. So kò síbi tí a ti pàṣẹ lórí ilẹ̀ ayé, tó o bá gbàgbọ́ tí mo gbàgbọ́, we all can all agree, ìyanu ó ṣẹlẹ̀. Nọ́mbà tẹ́ lè pè mí sí nìyẹn, 080
080
66 37
66 37
30 44.
30 44. Ẹ bá ń pè lẹ́ẹ̀kan sí.
080
080
66 37 30 44.
66 37 30 44.
Ẹni bá dẹ̀ fẹ́ mọ kòńkòndùn nípa ohun tí mo jẹ́, bí an activist, ó gbogbo platform mi wà ní YouTube, kẹ́ríkẹ́rí ló wà ń bẹ̀. Kàn lọ type Jacob Ọmọtọ́ṣọ́.
Jacob Ọmọtọ́ṣọ́.
Ọmọtọ́ṣọ́ yẹn, níwájú S wàá fi H síbẹ̀, HSHO ló máa parí ẹ̀. Jacob Ọmọtọ́ṣọ́, digbidigbidigbidigbi wà ń bẹ̀.
Olúwa ṣeun.
A máa fi ṣèfàjẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run alààyè.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Ẹ gbà wá níyànjú, ẹ gbà wá nímọ̀ràn, ẹ tọ́ wa sọ́nà.
Hallelujah.
Ẹ̀mí Ọlọ́run kò ní fi sílẹ̀.
Amen.
Olúwa á tún máa sọ agbára dọ̀tun.
Amen.
Àwọn aríyìn bá.
Amen, sir.
Tàbá tí ń wá àwọn àpè yìí o, ẹ lè máa dá lóhùn, ẹ máa dá lóhùn.
Lágbára torí yín lọ́lọ́run ṣe pè àwa. Ọlọ́run ò pè wá torí ara wa. Ọlọ́run ló ń gbọ́ tiwa pé ká máa gbọ́ tiyín. Kò ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run á tún máa gbọ́ tí yín, kò ní fi Ọlọ́run á dẹ́mi
Amen. Kọ́lọ́run ṣáà dẹ́mi sí bí Kristi bá fa bíbọ̀ ẹ̀ṣẹ̀ yín. Mo fẹ́ commend iléeṣẹ́ Ojútólé.
Ẹ ṣé gan sir.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, many bloggers ti pè mí Nàìjíríà, many television station, wọ́n interview mi l'Amẹ́ríkà, Giant Ability and other station l'Amẹ́ríkà fún interview. Mo grant àwọn kan, but mo lè sọ pé ní Nàìjíríà yìí, iléeṣẹ́ Ojútólé ní the first TV station tó jẹ́ ti internet àti wà lórí rédíò gbogbo ẹ̀ káàkiri, but tó jẹ́ internet blogging and communication center tó máa pè wá tá a máa dáhùn.
Ẹ ṣé.
Mo mọ̀ pé Ọlọ́run fọwọ́ sí mi.
Olúwa ṣeun.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àpáta ò rọrùn àti gbé o.
Bẹ́ẹ̀ni.
Ṣe é gbówe?
Èmi náà.
Ṣe é gbówe? Àpáta ò rọrùn àti gbé sà. Àdúpẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ ìfẹ́ tẹ́ni sí wa.
Thank you, sir.
A máa rí yín bá.
Amen.
Ọlọ́run Olúwa máa ṣàgbára dọ̀tun.
Amen.
Ẹ̀mí mọ̀ ní fi sílẹ̀.
Amen.
Ẹ ṣé gan. Ẹ̀yẹ wa, àtúndọ̀ lẹ́nìí, àtúnwá lágbára Ọlọ́run. Ẹ̀yin ò ní kú, àánú ò ní kú. Káfíńrẹ́ pàdé. Ó dàbọ̀.